Lẹ́yìn tí James lù mí ní jìbìtì tán ló lọ́ọ́ fi mọ́tò tẹ ọlọ́pàá pa lójú ọ̀nà Ìfọ̀n, Múbọ̀wálé ló sọ bẹ́ẹ̀. Abilékọ kan Ọ̀ṣọ́dì Múbọ̀wálé sọ̀rọ̀ ilẹ̀kùn lásìkò tó ń ròyìn ohun tójú rẹ̀ rí lọ́wọ́ ọkùnrin oníjìbìtì kan, Godson Tender James, ẹni tó fi ọkọ̀ tẹ ọlọ́pàá kan pa lágbègbè Ìfọ̀n lásìkò tó sá lọ lẹ́yìn tó lù ú ní jìbìtì mílíọ̀nù 4 àti ẹgbẹ̀rún lọ́nà 400 náírà làkúrẹ́. Gẹ́gẹ́ bí àlàyé tí obìnrin oníṣòwò ọ̀hún ṣe fún akọ̀ròyìn wa nígbà tá à ń fọ̀rọ̀ wá lẹ́nu wò ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2023 yìí, ó ní ẹnìkan ló mú ọkùnrin náà wàá bá òun ní ṣọ́ọ̀bù tóun ti ń tajà lọ́jà ọba, tó sì ní òun fẹ́ mílíọ̀nù 6 náírà tó jẹ́ owó tuntun ní káàṣì tí òun yóò sì san padà sínú àsùnwọ̀n báǹkì òun ní kíákíá. Ó ní lára ohun tó fi òun lọ́kàn balẹ̀ ní ọkọ̀ olówó ńlá tí ọkùnrin náà fi ń ṣe ẹsẹ̀ rìn pẹ̀lú aṣọ sójà tí òun rí nínú mọ́tò rẹ̀, èyí tó mú kí òun rò pé ọ̀kan lára àwọn ọmọ ogun ilẹ̀ wa ní í ṣe. Nígbà tówó tó wà lọ́wọ́ obìnrin yìí kò tó ohun tí afurasí oníjìbìtì ọ̀hún ń béèrè fún, ọ̀rẹ́ rẹ̀ kan ló lọ́ọ́ yáwó lọ́wọ́ rẹ̀ títí tówó fi pé mílíọ̀nù 4 àti ẹgbẹ̀rún lọ́nà 400 náírà èyí tó kó fún un. Abilékọ Múbọ̀wálé ní lójú ẹsẹ̀ ní àtẹ̀jíṣẹ́ kan ti wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun, èyí tó ṣe àfihàn pé mílíọ̀nù 5 náírà ti wọ inú àsùnwọ̀n báǹkì òun láì mọ̀ pé ayédèrú àtẹ̀jíṣẹ́ lásán ni. Lẹ́yìn tó wo inú àsùnwọ̀n báǹkì rẹ̀ tí kò rí owó kankan kó wọlé síbẹ̀ lòun àtàwọn èèyàn rẹ̀ kan bẹ̀rẹ̀ sí í wá James kiri. Ó wá a títí tó fi ṣàwárí rẹ̀ nílé ìtura tá a forúkọ bò láṣìírí tó farapamọ́ sí nígboro Àkúrẹ́. Obìnrin ọ̀hún àtàwọn èèyàn rẹ̀ rìn sásìkò nítorí bó ṣe ń jáde nínú òtẹ́ẹ̀lì pé kóun máa lọ ni wọ́n débẹ̀. Bó ti rí wọn ló kó méjì nínú wọn sínú ọkọ̀ rẹ̀ tó sì ń gbé wọn káàkiri ìlú Àkúrẹ́. Orí èyí ni wọ́n wà tó fi fa ìbọn yọ, èyí tó nà sí wọn pé òun ṣetán àti pa wọ́n dànù bí wọ́n bá fi kọ̀ láti jáde nínú mọ́tò òun. Wómúwómú ló fi mọ́tò rẹ̀ rún ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí wọ́n fẹ́ẹ́ fi dí i lọ́nà kó tóó wá gbogbo ọ̀nà láti sá mọ́ àwọn èèyàn ọ̀hún lọ́wọ́. Nígbà tí wọ́n sì ti lé e díẹ̀ tí wọn kò bá a ni wọ́n padà lẹ́yìn rẹ̀ tí wọ́n sì lọ́ọ́ fẹjọ́ ọkùnrin oníjìbìtì yìí sùn lágọ̀ọ́ ọlọ́pàá. Nínú àwíjàre tiẹ̀, James ní agbaṣẹ́ṣe lòun àti pé ìlú Àbújá lòun ti ń bọ̀ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Ó ní ẹnìkan ló júwe ọ̀dọ̀ abilékọ Múbọ̀wálé fóun nígbà tí òun wá owó tóun fẹ́ san fáwọn òṣìṣẹ́ tó ń bá òun ṣiṣẹ́. Ó ní òun ti kọ́kọ́ fún un ní mílíọ̀nù 3 àti ẹgbẹ̀rún lọ́nà 200 náírà, èyí tí òun fi san mílíọ̀nù 3 àti ẹgbẹ̀rún lọ́nà 600 náírà fún un. Lẹ́yìn èyí ló ní ọ̀rẹ́ òun kan tún gba mílíọ̀nù 4 àti ẹgbẹ̀rún lọ́nà 400 náírà lọ́wọ́ rẹ̀ tí kò sì tí ì dá owó ọ̀hún padà. Ó ní láti ọ̀dọ̀ ọ̀rẹ́ òun ni ayédèrú àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ṣọwọ́ sí abilékọ Múbọ̀wálé ti wá àti pé òun kò mọ ohunkóhun nípa rẹ̀. James ní òun ò fìgbà kọ́kọ́ yọ ìbọn sí wọn, bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ lòun halẹ̀ mọ́ wọn nígbà tí wọ́n fẹ́ máa dúnkookò mọ́ ẹ̀mí òun. Ó ní ibi tí òun ti ń sá lọ lójú ọ̀nà Ọ̀wọ̀ sí Ifọ̀n lòun ti ṣèèṣì fi ọkọ̀ gbá ọlọ́pàá kan lẹ́nu iṣẹ́ rẹ̀ níbi tóun ti ń gbìyànjú àti sá mọ́ wọn lọ́wọ́, nítorí àwọn kan ti sọ fóun tẹ́lẹ̀ pé àwọn ajínigbé wà lọ́nà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami ní lójú ẹsẹ̀ tí wọ́n ti wáá fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn létí làwọn ti sọ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà lójú ọ̀nà ibi tó sá lọ láti bá wọn fọwọ́ òfin mú un. Ó ní ibi tó ti fẹ́ sá mọ́ àwọn agbófinró tó fẹ́ mú un lágbègbè Ìfọ̀n lọ́wọ́ ló ti mọ̀ọ́mọ̀ fi ọkọ̀ tẹ ọlọ́pàá ọ̀hún pa. Orúkọ ọlọ́pàá tó fi mọ́tò pa ọ̀hún ni Emmanuel Oyewole, ẹni tó ń ṣiṣẹ́ ní tẹ̀sán Ìfọ̀n. Ọdúnlami ní ó di dandan kí James fojú balẹ̀-ẹjọ́ fún ẹ̀sùn ìpànìyàn ní kété tí ìwádìí bá ti parí lórí ọ̀rọ̀ rẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.